Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, àṣírí ńlá wa ti tú báyìí o, àṣírí ńlá ti tú báyìí o. Ọmọkùnrin yìí, Haúsá ni. Ṣe rí, ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí lórí n tó tún ṣẹlẹ̀. Ṣe rí man tó wà lókè yìí, òun ni ó head Arewa Consultative Forum. Wọ́n ṣàdúró sí ọrùn Tinubu. Wọ́n ní dandan o, Tinubu gbọ́dọ̀ fún àwọn bandits ní amnesty o. Wọ́n dẹ̀ tún gbọ́dọ̀ fún wọn ní owó wọ́n ṣe fáwọn Niger Delta boys lówó. Ẹjọ́ ṣiṣẹ́ kan náà làwọn àti àwọn Niger Delta boys ń ṣe ni? Epo wo náà kó lọ́wọ́ wọn tán torí ẹ̀ pààyàn kákàkiri nígbà tó bá mọ tó pé wọ́n dá wọn padà sínú army ni. Bọ̀bọ̀ Haúsá tó ń sọ̀rọ̀ yìí, ó tún àwọn àṣírí rẹpẹtẹ. Ó ní Northern Nigeria, ẹni tó dá Northern Nigeria gan, onítọ̀ndà ló máa fáyà ẹ̀. Bàbá Adébáyọ̀ wá tú àwọn àṣírí rẹpẹtẹ lórí oríṣiríṣi nǹkan tó fà á tí wọ́n ṣe ń attack wa ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ọba kan tó gba 1 billion o. Sẹ́yìn èèyàn ti gbọ́? Wọ́n ní ìkànnú àwọn ilẹ̀ Yorùbá, ìkànnú àwọn ọba ilẹ̀ Yorùbá, ó gba 1 billion. Ibo la wá lọ lórílẹ̀‐èdè yìí? Bàbá yìí fi àwọn àdúrà tó gbóná, wọ́n fi ránṣẹ́ sí gbogbo wọn left and right lóríṣiríṣi. Ẹjọ́ ẹja kàtẹ́ kọ́kọ́ gbọ́ ti arákùnrin náà, ọmọ Haúsá yìí. Ó tún ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa ọ̀rọ̀ Northern Nigeria. Ó ní ìrọ̀lẹ́ wà ní ẹ o, kò sí ní tó jẹ́ Northern Nigeria. Don't forget to subscribe, like and share. Ẹja kọ́kọ́ listen sí ọmọ yìí náà.
Negotiate with these radical elements and these bandits. At the end of the day, we were wrong. It wasn't just Sheikh Gumi's opinion. It was a calculated agenda and it was a grandstand of the North. As evidently, you can see what I've displayed here. The chairman of Arewa Consultative Forum urging Tinubu to negotiate with these radical elements, with these Fulani bandits. It doesn't just stop at negotiation, that they should equally be given money, just like the way they gave Niger Deltans money. So at the end of the day, you get to see that we were actually thinking it was something of a personal opinion and it doesn't reflect reality. But now it's obvious. But this now brings us to the question, how did we get here? Secondly, how we go take comot for here? First of all, I want to say that person wey constitute this thing wey they call na Northern Nigeria, na thunder go fire you. Na thunder go fire you. But apart from that, I think it's high time for people to know this one, this is not hate. This one wey I go talk is reality. Forget about propaganda or sweet, sweet words. And any other person that is not comfortable with this, I don't care. But the fact is, it's high time for people to define themselves and stand for whatever reflects the true definition of themselves. And in this regards now, I want to sincerely say that this kangaroo arrangement of northern Nigeria is high time is more defined.
Believe in him.
Ah, mo gbàgbọ́ o.
I believe in him.
Mo gbàgbọ́.
I believe in him.
Ó sọ kíní kan fún yín.
I'm telling you something.
Nígbà tí ìjọba yìí ti bẹ̀rẹ̀,
Since the inception of this government,
president ni mo rí, òun ni mo rí ending of a president Nigeria.
I saw him as the last president to rule this nation.
Ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
Fi idà ìdájọ́ ṣẹ́gun àwọn èèyàn burúkú yìí.
Use the sword of judgment to conquer the evil ones.
Ọlọ́run ẹ̀mí mọ́, dìde láti gbè wá níjà.
God of Holy Spirit, arise to fight and avenge for us.
Ọlọ́run wa, rán àwọn ogun ọ̀run rẹ̀
Our God, send your host from heaven.
láti gbè wá níjà.
Fight for
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù. Ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run.
Eléyìí ò ṣàkókò eré, àkókò pé ká gba àdúrà nínú ẹ̀mí, ká fi bọ́lọ́run sọ̀rọ̀. Sọ idà ìdájọ́ kalẹ̀, rán àwọn ogun ọ̀run rẹ̀ láti gbè wá níjà. Bàbá o, Ọlọ́run àwọn ọmọ ogun. Ṣàmín, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run.
Let's tell God.
Ní ilẹ̀ Yorùbá yìí, gbè wá níjà.
In this Yoruba nation, Avenge us.
Àwọn àbọ̀dé pọ̀ nù wa.
We have a lot of bewitchment.
Ọba gan wà nù àbọ̀dé.
Even kings are part of agents of bewitchment.
Ọba tó gba 1 billion lọ́wọ́ àwọn Fúlàní.
The king that collected 1 billion from the Fulani.
Táwọn aláàfáà náà ń gbowó.
And the Islamic clerics is also collecting theirs.
Pé kán máa pa wá.
That they should be killing us.
Ẹ wo bọ́lọ́run ṣe ń yẹ̀yẹ́ wọn lórí social media.
Look at the way God is disgracing them on social media.
Ó ń yẹ̀yẹ́ àwọn aláàfáà yẹn.
He's disgracing those Islamic clerics.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nínú iyè ríra.
They are now talking out of reprobate mind.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ní ilẹ̀ Yorùbá yìí.
In this Yoruba nation, Holy Spirit, avenge for us, fight for us.
Ẹ̀mí mímọ́ gbè wá níjà. Gbè wá níjà.
Avenge for us, fight for us.
Ẹ̀mí mímọ́ gbè wá níjà.
Holy Spirit, avenge for us, fight for us.
Ó yá ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbè wá níjà. Ṣàmín, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ìwọ ni kó wá gbàdúrà yìí.
You are the one that should pray this prayer.
Gbogbo àwọn ẹ̀dá àbọ̀dè láyìíká.
Every agent of bewitchment in my surrounding, Holy Spirit, finish them.
Ẹ̀mí mímọ́ finish wọn. Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Gbogbo àwọn ẹ̀dá àbọ̀dè ní gbogbo àyíká mi, ẹ̀mí mímọ́ finish wọn. Ẹ̀mí mímọ́ finish wọn. Ṣàmín Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà tiẹ̀ lélẹ́yìn o.
This is your own prayer point.
Fi òpin ọdún yìí pa mí lẹ́rìn.
Use the end of this year to make
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.